Lórí irọ́ ohun gbogbo láwọn ń rí. Ṣe bó ilà bàbọ̀ àtúndáńdé. Ṣígìdì pọ́npọ́n ní òun méje nìkan tó ń jórí. Omi ojú tẹ̀rí yẹn ìgbàláyé ohun tí n kò jọ ta hán. Omi tó ń jáde lórí àwọn ẹ̀ kò jọ tetí. Omi tó ń jáde nínú etí òjò tọpọlọ. Orí mi gbèmí ó má má padà o. Lọ́jọ́ ayé mi, ìṣẹ̀mí ayé mi o. Orí ni mo bá sọ̀rọ̀ bá wíjọ́, orí mi dákun mọ́ padà lẹ́yìn mi àtúndá. Ewúrẹ́ jẹun kò, àgùntàn jẹun kò kéwé. Wọ́n kéwé sílẹ̀ dàgbálẹ̀ ọjà. Ṣáìpé yà ń jagbálẹ̀ ọjà. Orí mi dákun má jẹ́ yà ó jẹ́ mi o, àkàṣọ. Àgbẹ̀ ròhàdé o. In the 20th of May, year 2023. À ń bẹ ní Makurdi o, à ń bẹ ní Makurdi. Ládọ̀ olórí mi aláyé lùwà. Bámi ọba Akànní, Akànní ọmọ Ṣónọlá, ọmọ Ṣónọlá, ọmọ Ṣónọlá, ọmọ Ṣónọlá, ọmọ Ṣónọlá, Babátúndé aláyélú àmùké ọba. Ọba Babátúndé Àkànní Gbadéwọ̀lú, ìlú ń fẹ́ mi lóye, ọkọ olórin Ṣẹ̀rífátù Abọ́láńlé Àmọ̀pé, ọkọ olórí Àṣídátù Fúnmiláyọ̀ Àmọ̀pé, ọkọ àwọn pé méjì papọ̀ aláìlúwà Àkànní mi tó máa kábíyèsí náà pọ́dún mẹ́rin, aláyélúwà ló pọ́dún mẹ́rin lórí àpèrè ọba o, lórí àpèrè baba ńlá kú bàbá wọn. Olú of Makurdi, ó bàbá Rahim, kábíyèsí Àkànní bàbá Sọmọd aláyélúwà ọmọ Sọnọlá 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 Sọnọlá, ìlú fẹ́mi lóye bàbá Fuad, ó bàbá Faridatu, bàbá àránṣẹ́ Ọlọ́run náà sírù láì àránṣẹ́ Ọlọ́run ọba o. Ó bàbá Nasiratu mi, Àkànní bàbá Nahim, kábíyèsí bàbá náà fi mọ́ Nàyímọ́tù o.
Kábíyèsí náà ṣọdún 4 tí wọ́n gorí àpèrè. Àpèrè àwọn baba ńlá kú baba tó bí wọn lọ́mọ o, tó bí wọn lọ́mọ. Ó kú oríire Àkànní Adé. Ọba Babátúndé mi Àkànní Adé. Uzu jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ọba Babátúndé Àkànní Adé Ṣọlámi o. Babátúndé Ọlọ́run ló ìṣọ̀ṣùn tó dé ìlàdé ọba Ṣọlámi o. Orí ló ìṣùṣùn tó sọ ìdọ̀ba Ṣọlámi o. Babátúndé mi Àkànní Adé Ṣọlámi o. Olúwa kọ́jí Àkànní Adé o Ṣọlámi o. Gbadéwọ̀n lùmù kọ́ bá àwọn ọkọ̀ àmọ́ pé o
Ṣọlámi o.
Ìlú Fẹ́mi ló ọkọ̀ Ràṣídà
Ọba Ṣọlámi o.
Kábíyèsí wa àwọn sọ̀pọ̀.
Ọba Ṣọlámi o.
Kábíyèsí wa àwọn sọ̀pọ̀ lọ́lá Ọlọ́run Àkànní wa àwọn sọ̀pọ̀ lọ́lá Ọlọ́run. Alákọ̀ wọn sọ̀pọ̀ lọ́lá Ọlọ́run. Olùgbàyè olórin tó fẹ́ máa rówó ó ní bó ṣe máa máa kọrin. Akáṣọ lórí irọ́ méjèèjì lọ́lọ́run fún mi ọ̀rọ̀ ẹ̀gbọ́n kan tó bá tún wá jọ bí ìgbéraga ìsì àrùn gínà mìíràn ṣúkúrú mo fi dúpẹ́ òrè Ọlọ́run ní bàbá ajé Àtàndá amúlùdùn orin ní kì í ṣorin gíragíra. Ọlọ́jà tó bá pàtẹ síwájú lé ọba tí ò bá ti ta tí ò bá ti ta ó ní láti wẹ̀rí ajé. Èmi tí mo fàjẹ́ láyà Àtàndá tí mo bá jẹ́ lọ́mọ mi ò tún wálé ayé asán ajé lóòbí mi Àtàndá àdé o Ìkòyí ẹ̀ṣọ́ Àdùnní àdé. Ẹ jí gìrì kẹ́ wá gbọ́rọ̀ mi rò mo ní nǹkan rere tí mo fẹ́ fà ajé ṣe. Ó kú kálẹ̀ o kábíyèsí ọba Adéọlá yàyà bá tán ọlá ọ̀fọ̀gbà Èkó àkété Adéọlá èèyàn bọ̀gún tí ń jẹ́ Saheed Ìṣọ̀lá o èèyàn bọ̀gún Saheed ní Ìṣẹ̀rí akílẹ̀ gbogbo àwòrí pátápátá ọba tó dá wá pọ̀ máa ṣe ìyàwó láéláé. Ọlọ́run tó fi wá ṣègbè ara wa tó fi wá ṣàánú ara wa kó máa sọ wá dolórí ibú kájọ gbórílẹ̀ náà káàdẹ̀ là parí kábíyèsí Adéọlá. Kábíyèsí sọdún 4 tí wọ́n jọba. Aláyélúwà Olùmọ̀kọ́jì sọdún 4 tí wọ́n jọba. Wọ́n sọdún àkọ́kọ́ kábíyèsí sọdún ẹ̀kejì wọ́n sọdún ẹ̀kẹta. Àtọ̀dá wọ́n sọdún ẹ̀kẹrin lójú ẹ̀mí wa. Ìjó lórí tẹ̀rí ìrìn àjò kékeré kọ́. Ọgbọ́n àtijọ́ kọ ìyàwó nínú ilé o ohun tí ó dẹ́rùn gan ni.
Ká tó wá sọ̀rọ̀ olórí ìlú o. Number one ní gbogbo Makogi land, ọba Àkànní Babátúndé Ṣónọlá Tọ́mà. Bàbá mi alálùbáríkà wọn jíṣẹ́ yìí fún mi, bá mi Ṣónẹyẹ Ṣónẹyẹ ipò bàbá la máa bá bàbá. Bá mi Ṣónẹyẹ onídàgbà òṣì ipò bàbá la máa bá bàbá. Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ wá torí mi ò bá lọ. Kéèyàn tó jọkọ ìyàwó nínú ilé, ìrìn àjò kékeré kọ́. Bàbá aṣíwájú ká tó wá sọ lórí ìlú wo, ipò tí ó dẹrùn ni. Torí kọ́ba gbó kọ́ba tọ́ ìyẹn ń bẹ lórí àwọn kọ̀ǹpútà kọ́ba kúté nítọ̀lá inú sàníyẹn wà tó rú kutukutu. Ọba tọ́lọ́wọ́n bá bá kẹ́ tó bá jẹ nínú ìlú, ìlú ẹ̀ á sì máa gbòòrò sí i. Orí ló yan ní ọ̀rọ̀ agídí kọ́lá fún ìjọba. Ẹni bá fagídí jẹ́ tọ́lọ́wọ́n bá ti yàn sípò ó ṣetán tó fẹ́ tẹ́ni. Sọ̀rọ̀ lè dórí ẹ̀ kí ìlú dàrú ráúráú. Kábíyèsí ọba Ṣónọlá Babátúndé Gbadéwọ̀lú ìlú Fẹ́mi lóye ẹ̀ ń ṣọdún mẹ́rin ọ̀n fà wọn ọ̀pọ̀ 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 àwọn èèyàn jóyè ooo. Látòrí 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 Chief Mrs. ìyá mi fún mi láyọ̀ Fádígbẹ̀, Chairman Amúra gbogbo Magboro branch Ogun State aka Ṣàmú, àwọn náà jẹ yèyé oge Makogi, wọ́n ti jáwé lẹ́yìn lórí o ewé oyè òmòrí tóbi dórí ìṣí Ọláyíwọlá Latif ọkọ̀ Adétutù bàbá Shamsidin, àwọn náà jẹ́ bọ̀rọ̀ kìíní gbogbo Makogi lábẹ́ kábíyèsí ọba Ṣónọlá o. Tóbi dórí ìṣí Mrs. Máyọ̀wá mi ìyá mi Adékúnlé, kí ló ṣe rí di ìmì ẹ̀ oorun mọ́ mi létí. Ṣé Mrs. Máyọ̀wá ìyá mi Adékúnlé yèyé mẹ́sọ̀ gbogbo Makogi kingdom lábẹ́ kábíyèsí ọmọ Ṣónà Látúndé. Ṣìfàdé ṣìnà mi òye náà yẹ aṣíwájú mọ́ bá ṣèlú ẹ kú oríire kéwé òye ẹ mọ́ rí àjẹgbó àjẹtọ́ òlọ́lá láwùjọ onílẹ̀ o. Chief Mrs. Olúwakẹ́mi òye náà òye náà òye náà yèyé ni wọ́n jẹ́ yèyé aṣíwájú bàbá ṣèlú mo fọlọ́run ṣọ́ ẹ yèyé. Gbogbo àwọn tó ti kọ́kọ́ gbé ní Makogi, àwọn náà gba káṣọ lálejò. Ohun tó bá fẹ́ ní kábíyèsí ń ṣe. Yàtọ̀ sí pé mo jẹ́ mọ́ kábíyèsí o. Tó bá sọ pé àrò baálẹ̀ o, baálẹ̀ tó bá lọ́gbọ́n lórí. A sọ pé ìlú ọkọ baálẹ̀ o. Lẹ́yìn àrògbó àròtọ́, èyí tí baálẹ̀ ń sọ ìlú lọ́kọ baálẹ̀ o. Ọba ò lè dá ìlú ẹ̀ ṣe. Ọba ò lè dá ìlú ẹ̀ ṣe o. Ọlọ́run yàtọ̀ sí ipò lágbára láti dá ilé ayé yìí gangan ṣe. Ọlọ́run ò tún wá fira ẹ̀ sílẹ̀ láti dá ilé ayé yìí gangan ṣe. Ó láwọn ànábì tó pọ̀. Àwọn ànábì gangan wọ́n tún láwọn sàhábà tó pọ̀. Ọba tó bá ti lóun lè dá àlú ẹ̀ ṣe.
Ìlú ṣetán tó máa tú láyé ọba yẹn nìyẹn. Ṣùfọ̀dọ̀fin gbogbo máa kọ́ bí olólùfẹ́ mi ní ọ̀dọ̀fin. Chief Jagun náà gbogbo máa kọ́ bí olólùfẹ́ mi náà ṣe o. Akọ́gbọ́n apáyé gbogbo máa kọ́ bí olólùfẹ́ mi náà ń ṣe. Tóbi dórí ìbálògùn ṣìbálògùn gbogbo Makurdi Kingdom tó fi dórí jagun jagun Makurdi tó fi dórí ọ̀tún balógun òsì balógun ọ̀tún Makurdi padà Makurdi olórí ọ̀dọ́ Makurdi tìyín làkàṣọ ń ṣe. Ọba tó dá wà pọ̀ máa ṣe yàwó láéláé. Ijódijó. Bọ̀rọ̀ kìíní máa kọ́gi. Ọláyíwọlá mi Látìfù ìjọya. Adéṣọlá. Eré palẹ̀ ń ṣe o, ẹ ṣàfẹ́ kí n jó. Àlàó fẹ́ kí n jó, Ayọ̀délé fẹ́ kí n jó. Bọ̀rọ̀ kìíní Látìfù Látìfù rẹ̀. Ọkọ̀ Adétutù ìyá mi máa wọlé. Hòtẹ́ẹ̀lì àdàrẹ́tọ̀ ariwo kọ́. Aláṣẹ Point View Hotel bọ̀rọ̀ kìíní máa wọlé láti o. Ẹ jọ. Olówó ọlọ́run ló ń jó bọ̀rọ̀ kìíní o. Láti ayé ò gbọ́ débi pé kọ́fẹ́ni tí ò lówó lọ́wọ́ joyè. Àánú Ọlọ́run ló tún wá ń bẹ lára owó náà ṣe ń ronú oyè kan ni. Àánú Ọlọ́run tó ti wà lára rẹ̀ ò ní í sí lọ láéláé. Aláṣẹ Point View Hotel ọkọ̀ Adétutù bàbá Shamsidin kí ni kò ní ṣe o. Bàbá Ẹniọlá ó bàbá Mariam bàbá Sulaimon aláṣẹ Point View Hotel. Mo ní pé kò gbàgbé ẹnìkan gbogbo bọ́lọ́hún ṣe ń ṣe kò gbàgbé ẹnìkan. Kọ̀mpútà mo ní kò gbàgbé ẹnìkan gbogbo bọ́lọ́hún bá ṣe ń ṣe yẹn kò gbàgbé ẹnìkan. Bẹ́ẹ̀nìkan bá lọ sọ ẹnìkan wà láàárọ̀ kò gbàgbé ẹnìkan gbogbo bọ́lọ́hún ṣe ń ṣe kò gbàgbé ẹnìkan. Ọ̀rọ̀ kìíní láti ná mi lówó. Ọláyíwọlá mi láti wú mi. Bẹ́ẹ̀nìkan bá lọ sọ ẹnìkan ní làárọ̀ gbogbo bọ́lọ́hún ṣe ń ṣe kò gbàgbé ẹnìkan. Bẹ́ẹ̀nìkan bá lọ sọ ẹnìkan ní òlàṣálẹ̀ gbogbo bọ́lọ́hún ṣe ń ṣe
kò gbàgbé ẹnìkan.
Torí pé ọba àánú lọ́lọ́run ṣàánú ní gbogbo ibi tójú ẹ wà o. Ọlọ́run mo mọ̀ para lòún dá ó gbàgbé mi. Má fi mi dára tí ọ̀dà Ọlọ́run dákun dùn mí nínú. Aláwo Látìfù o, Aláwo Látìfù o, Aláwo Látìfù o. Ọkọ̀ Adétutù mo kí bàbá mi bọ̀rọ̀ kínní. Ó ṣègùn Aláwo Látìfù o, Ọláyíwọlá aláṣẹ Point View Hotel.
Ẹ̀gbọ́n Díọ́lá Aṣáde yàyà àbàtàn ọlọ́gbà láṣẹ Ọlọ́run. Láti gbogbo bọ́lọ́hún ṣe ń ṣe kò gbàgbé ẹnìkan, gbogbo bọ́lọ́hún ṣe ń ṣe.
Kò gbàgbé ẹnìkan.
Bẹ́nìkan bá lọ sán ẹnìkan ní ọ̀là àárọ̀, gbogbo bọ́lọ́hún ṣe ń ṣe.
Kò gbàgbé ẹnìkan.
Ọlọ́run ló wò mí ṣùṣùn ló bá rán wá sí wù sí mi, gbogbo bọ́lọ́hún ṣe ń ṣe.
Kò gbàgbé ẹnìkan.
Màláìkà kan gbòógì nínú ayé àkáṣọ.
Gbogbo bọ́lọ́hún ṣe ń ṣe kò gbàgbé ẹnìkan.
Àṣẹríà entertainment ọkọ̀ yóò ti bàbá o.
Gbogbo bọ́lọ́hún ṣe ń ṣe kò gbàgbé ẹnìkan.
Gbogbo Diamond Club o. Látòrí Sàké Sàké. Aláṣẹ Big Shot president nínú ẹgbẹ́ nìyẹn. Bọ̀rọ̀ kìnìún láti fún wọn ná mi ló. Sábàdà máa wọlé máa rọra. Bànákìnní ikọ̀ ò ní ṣe é láéláé. Gbogbo Diamond Club. Ẹgbẹ́ bọ̀rọ̀ kìnìún. Ẹgbẹ́ ọlá yìí wọ ọlá. Máyégún gbogbo ìkọ́lá ẹkú ìjọ mẹ́ta. Sábàlá máa wọlé máyégún sanwó mi. Bá ń tọ́jú kábíyèsí àkàrà kiri òní mẹ́rán. Tọ́jú kábíyèsí àkàrà kiri òní mẹ́rán ságbàdá ni wọ́n ń náwó. Máyégún náà wọ́n náwó, wọ́n náwó àkàṣọ àtọ̀dá. Ẹ kú àdúró tí ọláìwọlá o. Bọ̀rọ̀ kìíní olóyè ní Màkọ́bí. Ó ṣègùn bànà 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 olójú Lárúbáwá. Bànà olójú Lárúbáwá. Alhaji délé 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 òdélé òyìnbó tó ta mọ́tò. Ó ṣe kan délé òdélé òyìnbó tó ta mọ́tò. Sábàdà máa wọlé òun náà mi lówó lọ́wọ́. Ó ṣe káàkà mọ́ orúkọ máa wọlé o.